Sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ kí bàbá Tinubu tiẹ̀ gbọ́ pé ẹ̀yin gan kíà nípa àwọn ọmọ yín. Nígbà tí ẹ̀yin náà wà ń bẹ̀, ọmọkùnrin mẹ́rin làǹtìlanti lẹ́bí ẹ̀ nífẹ̀ẹ́ kí ìyà jẹ wọ́n. Kí ló dé tẹ́ wá fẹ́ kí ìyà jẹ ẹgbẹgbẹ̀rún ọmọ Yorùbá? Mrs Alákìjà, ẹ sọ̀rọ̀, ẹ dìde. Abiyamọ níyìn, Ọlọ́run ní ṣe yín ní abiyagba. Ẹ dìde kẹ́tì ẹ̀ tí ẹ yóò tiẹ̀ jí pé kẹ́kẹ́ sí bàbá Tinubu lọ́rùn lọ ni. Ẹ̀yin náà ẹ dìde. Àwọn ọmọ tá a tó yín, à ń dìde, à ń sọ̀rọ̀. Kí n ṣe pé anígboyà náà débẹ̀. Ìtara ló ta wá, ìtara jẹ́ ìtara ẹ̀mí. A lè máa jìyà báyìí kẹ́yìn dákẹ́. Ebi ò pa yín, Mrs Alákìjà, bí lọ ní àníyìn náà. Ṣé ẹ tún máa bẹ̀rù bàbá Tinubu? Tẹ́ bá tiẹ̀ bẹ̀rù Buhari torí pé jẹ́ Fúlàní, ó lè gbẹ́bọ̀ sí yín lọ́rùn. Ṣé bàbá Tinubu tún máa mú yín pa ni? Ṣé ẹ máa bẹ̀rù orí títí, ẹ máa fi fìlà dédìí ní? Mrs Alákìjà, ẹ dìde ńlẹ̀. Àwọn ẹgbẹ́ yín tó kù tán láwọn òṣèlú, wọ́n ti jẹ́wọ́ kegungun ẹ́. Àwọn Gbàjàbíàmílà wà ń bẹ̀, àwọn Wálé Ẹdún wà ń bẹ̀, finance minister, àwọn Yẹmí Cardoso ẹ́, governor of Central Bank. Wọn advice baba Tinubu bó ṣe máa náwó. Baba Tinubu náwó bí àpà, bí prodigal son. Kò sẹ́ni tó lè advice wọn. Gbogbo wọn lè bẹ̀rù. Kí ló dé tẹ́ fẹ́ bẹ̀rù èèyàn ju Ọlọ́run lọ? Tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ ya Ọlọ́run, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ àwọn ènìyàn, ẹ dìde. Bàbá Ọbásanjọ́ ń pariwo gbogbo àwọn òṣèlú, olóṣèlú ló yẹ kó wà nínú ẹ̀wọ̀n. Ǹjẹ́ ńgbà tí bàbá Ọbásanjọ́ wà ń bẹ̀, ǹjẹ́ wọn gan mú nǹkan tó ṣe ṣe kán ṣe é? Ọlọ́run ní kọ́kọ́ gbà àwẹ̀ ìjọ 7 kí Nàìjíríà lè tùbà, kó lè túṣẹ́, kó olúkálukú lè lọ. Bàbá Ọbásanjọ́ ò ṣe ó ṣe wá jẹ́ 99 hour yìí lọ́sẹ̀ wá ń pariwo. Wọ́n wá ń pariwo náà, kì í ṣe pé wọ́n wọlé tọ̀ bàbá Tinubu lọ, wọ́n lọ ṣàlàyé fún pé má ṣe mistake tẹ́mi ti ṣe. Ìjà ló fẹ́ máa jà, èébú ló fẹ́ máa búra wọn. Ṣé nǹkan tó yẹ nìyẹn ń sìn nígbà táwọn Fúlàní ti wọlé tó sí yín lára, táwọn Fúlàní ti gba, tán ti gba ìrànlọ́wọ́ Turkey, tán ti gba ìrànlọ́wọ́ Iran, tí Saudi Arabia láti ná gbogbo last penny wọn fún wọn láti lè wá mú ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́rú? Ẹrú ló fẹ́ mú wa. Wọ́n ti ta gbogbo ilẹ̀ wa fún Chinese, wọ́n ti sùkúkú ẹ̀. Ẹ lọ bèrè sùkúkú ní gbẹ́ngbà tó máa fi ilẹ̀ yín yá owó. Buhari ti ta Nàìjíríà for 99 years, àti epo ní àti nǹkan ọ̀nì mí, nǹkan àlùmọ́ọ́nì wa, ó ti fi yá owó. Nísinsìnyí pé ẹ̀mí wa gan òde, wọ́n ti fi ẹ̀mí wa yá owó. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ má jókòó ká máa wò báyìí. À ń láti act strategically, ká dẹ̀ sọ̀rọ̀ with bodacious mindset, káwọn courageous láti sọ òótọ́ ọ̀rọ̀ kí àwọn jẹ̀lú yìí lè kórè wọ́n lè pé. Akpabio wà ní Senate, ó ń sọ pé òun ò ráyè, òun ò lẹ́nájì láti jáde. Tó ń bá wà nínú ilé, òun á máa jẹun ni. Àwọn ọmọ ojúlówó Yorùbá, àwọn ọmọ ojúlówó Nigerians, wọ́n dẹ̀ ń jáde, wọ́n lébi ń pa wọn. Akpabio ó ní pé kò sí tó kàn, tóbi bá fẹ́ pa wá, kó pa wá. Akpabio ní kò sí tó kàn òun, tẹ́bi bá fẹ́ pa wá, kó máa pa wá, òun máa wà nínú ilé, òun máa máa jẹun, òun ò tiẹ̀ ní wo tẹlifíṣọ̀n. Ṣé n tó ń pè ní òṣèlú nìyẹn? Lamẹ́ríkà, ní London, tẹ́bi bá ń pa àwọn ọmọ wọn from ojú ilé kan tó ojú ilé kejì, wọ́n ṣe ń fún wọn lọ́wọ́, ló ń fún wọn lóúnjẹ, ló ń fún wọn ní help. Àyídẹ̀ dákẹ́, àwọn ọmọ Nàìjíríà ń pokùnso. Ṣe mọ́láwàláwà happiest in the world? Kí ló ṣe tó wá jẹ́ pé wà là ń para wa torí ebi, torí pé kò sí hope? Ẹ sọ wá di hopeless idiots. Ẹ ń ba ìṣe ayé àwọn ọmọ ọmọ wa jẹ́. Àwọn ọmọ wa ẹ̀yìn tó máa ṣe lédè wa lẹ́yìn lọ́ọ̀la, ẹ ti sọ ìmí di wèrè. Tẹ́ bá lọ Libya, àwọn ní Yorùbá ti ya wèrè ń bẹ̀. Àwọn ọmọ aládé à ń ya wèrè sílùú onílùú. Ẹ̀yin òṣèlú yìí, bàbá Tinubu, ẹ̀dẹ̀ ń gbọ́ gbogbo eléyìí. Tẹ́ ẹ̀ bá gbọ́, àwọn ọmọ yín ń gbọ́, Ṣéun ń gbọ́, Fọláṣadé ìyá alájẹ yín ń gbọ́, Olúrẹ̀mí ń gbọ́, abiyagbatẹgbẹ́ dání tẹ́lẹ̀ níyàwó ń gbọ́, ìyá àbíbáàtù, ìyá Ọláyínká ó ń gbọ́. Ṣùgbọ́n nígbà tí ò kì í ṣe àwọn ọmọ tiẹ̀, kò bójú wẹ̀yìn. Bàbá Tinubu, ẹ má jẹ́ kó rí wa bẹ̀rẹ̀ sí ní ṣépè fún yín. Ẹ má jẹ́ kí ìṣẹ̀dá wa kó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àwọn ọmọ yín pàápàá, torí ẹ̀ ń fi àjẹ ojúlówó àwọn ọmọ Yorùbá. Fúlàní ń pa wá lójoojúmọ́ lójoojúmọ́, ló ń gba billions and millions lọ́wọ́ wa. Ẹ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ ẹ ìyẹn pé yín ní àwọn convoy of army tó lè lọ pa àwọn ọmọ Nàìjíríà, bọ̀ tí ẹ ní convoy tó lè lọ sí Sambisa, tó lè lọ síbi tí àwọn Boko Haram wà tó ti ń pè wá pa. Ẹ lè ṣe kọ́kọ́ fún wọn. Ẹ ń gbọ́ máa lè gangan lẹ́yìn náà nìyẹn. Ẹ ń ta àwọn ará yín lọ́pọ̀.
Ẹ lè rí wàrà padà lọ́wọ́n nígbà tó jẹ́ pé Fúlàní lẹ́ ń gbé wa fún kó máa pa wá. Ọ̀nà wo lẹ́yìn kan fẹ́ wẹ̀ mọ́ níwájú Ọlọ́run tẹ́ fẹ́ jàre? Ọṣẹ wo lẹ fẹ́ fi wẹ̀, bàbá Tinubu, tẹ́ fẹ́ jàre lọ́dọ̀ Ọlọ́run? Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ilé tó lọ o, ẹ má sùn para o. By now, ẹ máa pariwo referendum ní state tẹ́ bá wà ní nílẹ̀ Yorùbá. Referendum ní kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn representatives yín in the House of Representatives, in the Senate. Referendum ní kó bẹ̀rẹ̀ sí ní kọ bill ẹ̀ o. A lè máa jẹ̀yà báyìí lọ o. A ní wá kú sínú ìṣẹ́ o. Fúlàní ò ní máa gbé wa pa o. Wọ́n ń ṣe ẹ̀mí wa légbodò. Àwọn ọmọ ọmọ wa kọ́ ṣe lẹ́yìn wọ́n ọ̀la wọn ríwèé kà. Wọ́n ti sọ wá di ignoramus nonentity sí kalẹ̀. Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti sùn, ẹ ti sùn kọjá bó ṣe yẹ. Ah, mo jí yín pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. Mo pe ẹ̀dá yín síta kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kọ́pọlọ yín bẹ̀rẹ̀ sí ní jí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ dìde, ẹ dìde. Àti sàsùnpara kọjá ọ̀la. A lè rí báyìí kọ́kọ́ náà kó yí fún wa o. A láti gbóhùn sókè, ẹ sọ̀rọ̀ sókè. Àwa tá à ń sọ̀rọ̀ sókè, kì í ṣe pé mílíọ̀nù àníwá lówó, àwa náà lówó, ṣùgbọ́n láti sọ̀rọ̀ àti débi tó yẹ pé tá a bá sọ̀rọ̀, ẹlẹ́dàá àwọn tó kó a bẹ̀rẹ̀ sí ní bí wá, a bẹ̀rẹ̀ sí ní bí wá, nítorí pé Ọlọ́run fún wa lóhùn yìí láti sọ̀rọ̀ jáde ni. Ẹ dìde, bẹ̀rẹ̀ sí ní sọ fún bàbá Tinubu kó torí ọlá Ọlọ́run, kó bẹ̀rù Ọlọ́run, kó sábà Ọlọ́run, kó jáde, kó ṣe tó yẹ kó ṣe. Oṣù tá a wà yìí ló yẹ kí ó máa gbọ́ ọ̀rọ̀ intelligently láti etí Ọlọ́run, láti ẹnu Ọlọ́run, láti ìkọ̀yà sí Ọlọ́run, kó wá act strategically. Mi ní kó kógun lọ bá wọn o, but kó sọ̀rọ̀ audaciously and courageously. Kàn pé àwọn House of Representatives ní o, House of Senate ní o, kàn bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé ilé tó yá lọ fọlúkálukú o. Ango Abdullahi, Professor Ango Abdullahi, ọmọ Fúlàní, ó ní bàbá Tinubu, kìíní yóò work. This manipulated marriage yóò work. This deceitful association, ó ní kò work. Àwọn ti ready láti lọ o. Ọmọ Fúlàní ló sọ bẹ́ẹ̀. Oṣù 6 sẹ́yìn, àwọn Fúlàní ò fẹ́ kí anybody lọ, ṣùgbọ́n Ọlọ́run ti ń kọ́ àsí wọn. Olúwa ń dà wọ́n láàmú, ń gbẹnu wọn sọ̀rọ̀ sí ẹ̀yin bàbá olórí tápẹ̀lú olórí wa. Ẹ̀yin lẹ́wà lọ́pẹ̀rẹ̀ èyí, bàbá Tinubu. Àwọn ọmọ Gàmbó, kí lorúkọ ẹ̀ jẹ́? Garuba Àdàmú, òun náà tún jáde. Mi ò tiẹ̀ mọ̀ yẹn ọ̀sẹ̀ yìí. Bàbá Tinubu, ẹ̀ lè lẹ́ẹ̀gbórúkọ Professor Ango Abdullahi. Àwọn stalwart, àwọn erstwhile ọmọ Fúlàní nìyẹn. Ẹ̀ lè lópònú ni, ẹ̀ lè ní kò mọ nǹkan tó ń sọ. Wọ́n ti rò ó jinlẹ̀. Ọlọ́run á gbẹnu wọn sọ̀rọ̀ síta. From the mouth of the Fulanis, God is talking to you, Baba Tinubu. Ẹ bẹ̀rẹ̀ sí ní gbé referendum bill jáde, kẹ́ẹ̀ka kẹ́ fọwọ́ lu kólúkálukú lọ, ká wá jókòó, ká mọ bá ṣe fẹ́ pín ìlú wa yìí. Àwa tí mo bí táwa ń lọ, Yorùbá Nation la fẹ́. Tó àkànlè dédé jáde, àfẹ́ jà, torí ọmọlúwàbí ni wá. A máa ṣe legitimately náà ni, because we are law abiding people. Ẹ mọ̀, àwa Yorùbá bẹ́ẹ̀, ọmọlúwàbí ni wá, kì í fẹ́ jà. Tí a bá dẹ̀ fẹ́ jà, ẹ̀yin tẹ́ pẹ̀lú olórí wa, ẹ ní láti understand pé láti ṣe nǹkan tó máa mú not only inú àwọn ọmọ Yorùbá gan dùn, tó máa mú olú Ọlọ́run, inú Ọlọ́run dùn sí yín, bàbá Tinubu. Tí ẹ bá ṣe tó tọ́ àti tó yẹ concerning àwọn ọmọ Yorùbá, àti bí ọdún 4 láti ń pariwo, bàbá Tinubu. Ọlọ́run ló dé èmi náà, ẹ̀mí èmi náà sí tí mo tún lè fi ráyè máa sọ eléyìí. Bàbá Tinubu, ẹ má jẹ̀bi Ọlọ́run, ẹ má jẹ̀bi Ọlọ́run. Ẹ̀jẹ̀ àwọn ọmọ Nàìjíríà, especially àwọn ọmọ Yorùbá, ó ń ké, ó ń ké sí yín lọ́rùn pé ẹ jẹ́ ká lọ. Okùn tẹ́ fi sí wa lọ́rùn yìí, ó ti wà too tight ju. Ẹ jẹ́ káráyè lọ, káráyè míì, káráyè sóríire tí Ọlọ́run pè wọ́n. Ọmọ ológo ni wá, bàbá Tinubu. Ṣẹ́yìn ò mọ̀ pé ní gbogbo orílẹ̀-èdè ayé, àwọn ọmọ Yorùbá àgbẹ̀yìn? Àwa ìpín wa ló fi ń tọrọ. Kò síbi tá a wà, ní medicine ní, ní law ní, accounting ní, gbogbo gíbi tá a bá wà, àgbẹ̀yìn àwọn ọmọ Yorùbá. Ó ṣe wá jẹ́ lórílẹ̀‐èdè baba ńlá baba wa tó forí wa sọ̀lẹ̀ sí láti wá ní soríire? Bàbá Tinubu, ẹ̀yin náà yẹ̀ wò ó. Ẹ̀yin nìkan ní 17 oil blocks. Kí lẹ fẹ́ fi ṣe? Kò sí kankan náà tó máa bá yín lọ síbi kankan. Kí ló ṣe tí ẹ jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá kárí mú mi, káwa náà káró oúnjẹ jẹ, káró aṣọ wọ̀, kárówó lò gbà? Ẹ̀yin nìkan ló fẹ́ máa ṣe yọ̀tọ̀ mi.
Káwọn ọmọ yín máa gbádùn. Owó mélòó lẹ́yìn àtàwọn ọmọ yín gan fẹ́ náà? Bàbá Tinubu, ẹ ní bẹ̀rù Ọlọ́run. Ọlọ́run ló gbé yín sórí àpèrè yẹn. Kì í ṣe mímọ̀ ṣe yín, kì í ṣe agbára yín, kì í ṣe pé ẹ ṣe kankan ràbìtì ràbàtà fọlọ́run. Ohun Ọlọ́run ni. Ó ní Ọlọ́run sọ pé bó ṣe wù òun lòun ṣe ń ṣọlá. Ẹni tí òun yóò ṣoore fún, òun yóò ṣoore fún. Ẹni tí òun yóò dáríjì, òun yóò dáríjì. Ẹ bàbá Tinubu, Ọlọ́run gbé yín sórí àpèrè yẹn torí pé ó fẹ́ fi yín ṣe nǹkan kan bẹ̀ ni. Ẹ má dagunlá, ẹ má jẹ́ kí Ọlọ́run kọ ojú ìbínú sí yín. Ẹ torí Ọlọ́run, kẹ́ bẹ̀rù Ọlọ́run, kẹ́ ṣe ohun tó máa mú yín délẹ̀ lérí tí ẹ máa lọ tán, tí a máa kọrin yín, tí kì í ṣe pé a máa fi pè ránṣẹ́ sí yín bọ́n ṣe ń fi ránṣẹ́ sí àwọn Akíndídé, àwọn Akínlóye tó ń gbàbọ̀dì fún Awólọ́wọ̀. Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ fún yín. Ẹ má gbàbọ̀dì fáwọn ọmọ Yorùbá. Yìí tẹ̀ ń ṣe yìí kò bá Ọlọ́run lọ. Inú Ọlọ́run gan ò dùn tẹ́ ń fi àjẹ ojúlówó àwọn ọmọ Yorùbá. Almost 55 million ní wá ní Nàìjíríà, àṣọ outside Nàìjíríà o, torí a wà ní Ecuador, a wà ní Cuba, àwa kan iná la wà ní Benin, a wà ní Togo. Ṣé a rò pé gbogbo àwọn tó wà mẹ́rin tó jẹ́ Yorùbá, ẹlẹ́dàá wọn ò ní máa bí yín pé kí ló dé tẹ̀ ń ṣèlú yìí báṣubàṣu? Tàdẹ̀ tún la fẹ́ lọ, tẹ dẹ́nà mọ́ wa, tẹ́ ẹ fẹ́ ká lọ. Àwa tábà la fẹ́ lọ, ẹni kan jáde kan lọ pa wá nítorí pé a sọ pé a fẹ́ ṣẹrú Fúlàní. Bàbá Tinubu, ẹ ro, ẹ fẹ́ sùn re o, ẹ fẹ́ kí àtúbọ̀tún yín kó dára, ẹ fẹ́ kí àwọn ọmọ yín kọ́ rọ́wọ́ mú, kọ́ rọ́ láàánú. Ẹ ṣe ẹ̀tọ́, ẹ ṣe tó dáa kẹ́ tó jẹ́ pé Ọlọ́run. Ẹ gbin èso rere, ẹ rò fọ́ tó dáa. Tẹ bá rò fọ́ ọ̀kà, àwọn ọmọ yín máa jẹ́ ń bẹ́ẹ̀. Bàbá Tinubu, mo tún sọ eléyìí nítorí pé ẹ̀mí mi ò bá, inú mi ò dùn bí mo ṣe ń wo, tí mo ń wo tẹlifíṣàn, tí mo ń rí bí àwọn ọmọ Nàìjíríà ṣe ń lálàṣe, tó ń commit suicide, suicide. Bàbá Tinubu, wọn làwà làwà happy jù. Kí ló wá dé tẹ wá fẹ́ sọ wá di ìbànújẹ́, tẹ fẹ́ torí àgbà wa kodò? Bàbá Tinubu, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run. Èmi ń sọ tèmi o. Jíjáde tí mò ń jáde, kì í ṣe pé mo hate yín, kì í ṣe pé mi ò fẹ́ kí ọ̀rọ̀ yín kó da ayọ̀, ṣùgbọ́n a ní láti ṣí yín létí gbọ́, torí Ọlọ́run gangan sọ nínú Ezekiel chapter 3 verses 18 to 22 wípé tẹ bá rí èèyàn tí ò ṣe nǹkan tó da, ẹ bá wí, ẹ sọ fún. Bàbá Tinubu, mò ń sọ fún yín torí pé mi ò fẹ́ kí Ọlọ́run kó padà wá jẹ yín níyà, kó máa béèrè ẹ̀jẹ̀ yín lọ́wọ́ mi. Mi ì fẹ́ kẹ́jẹ̀ yín àbí tẹnikẹ́ni kó wà lọ́wọ́ mi. Nítorí náà, tí n bá rí èèyàn tí ò ṣe nǹkan, yálà òṣèlú ni, àìdá ọmọ ìyá mi ni, àìdá ọ̀rẹ́ ni, èmi máa ń sọ ọ́. Mi ní kán bá mi ṣọ̀rẹ́ báyìí túláàsì, ṣùgbọ́n máa sọ òtítọ́, torí pé olótìtọ́ ò ní kú sípò kà. Bàbá Tinubu, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́ni. Gbogbo àwọn tẹ kó sẹ́yìn, irọ́ ló ń pa, pàápàá jùlọ Secretary of State yín, Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbíàmọ́lẹ̀, irọ́ ló ń pa. The state of the economy, ó yẹ kó ti máa fi tó yín létí, kó dẹ̀ máa advice yín. Lọ́ọ̀yà ni, ó yẹ kó ti gbé referendum bill wá bá yín láti pàtẹ́ ti wọlé, nítorí pé kí ni? Amalgamation of 1914 ó ti expire, ó ti expire láti January 2014. Ọdún 10 tó ti expire ni. Fẹ́mi Gbàjàbíàmílà studied in America as a lawyer. Ó yẹ kó ti irú ẹ̀ ló yẹ kó ti máa kó máa gbín lọ́kàn, kó máa gbín lọ́kàn. Kátà ló bẹ̀rù bàbá Buhari, ṣó tún bẹ̀rù ẹ̀yin náà ni? Ṣó bóun lè fi ṣe Secretary of State yín? A Secretary of State must know the temperature of the state. Òun ló yẹ mọ fẹ́fọ́ àwọn èèyàn bóyá nǹkan ṣe ń dùn wọn, kó máa gbé wá bá yín, kó dẹ̀ volunteer as a lawyer, kó conspire and collude pẹ̀lú àwọn the right people, kán gbé referendum bill jáde. Bàbá Tinubu kò ṣe bẹ́ẹ̀. Òun amass, òun náà amass owó bẹ́ẹ̀ náà ṣe amass ẹ̀ ní. Òun ra mọ́tò 100 million fún ìyàwó ẹ̀ fún 50th birthday. Ǹjẹ́ tí 100 million bá wọ ilẹ̀ as a company ní Nàìjíríà, ó kéré ó pọ̀ jù, á gbẹ̀yìn 100 síbẹ̀. Tíyàwó ẹ̀ bá wa mọ́tò yẹn, tó bá làmọ́gi, end of 100 million nìyẹn. Bọ́tà àgbàdua kó làmọ́gi 100 million. Bẹ́ẹ̀ náà nìkan nínú àwọn olóṣèlú, ó ra mọ́tò 75 million fún ọmọ high school. Ah, ẹ̀yin people yẹ ẹ̀bẹ̀rù Ọlọ́run. 75 million fún ọmọ 18 year old tó ṣe jáde high school, tó yẹ kí wọ́n máa gbàdúrà bó ṣe máa wọ the best university. Mọ́tò lẹ́fẹ́ fi dá lọ́lá, 75 million worth of car. Gbogbo ìgbésílẹ̀ ayé mi ní last 8 years, mi rí 7 million, mi ní ₦7 million. Bèrè ta ṣe 75 million láti fi ra mọ́tò nìkan. Ẹ níbẹ̀rù Ọlọ́run. Mo dẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́, mo jìyà jìyà, mo kàwé kàwé, ṣùgbọ́n àwọn ọmọ yín tí wọ́n lè fi gígò kọ̀wé, ẹ ti sọ wọ́n di instant millionaire ládùúgbò owó tí gbogbo yín ti jí. Ah, Emefiele, ìwọ náà lẹ́nu láti sọ̀rọ̀. Ó mọ bó ṣe rí báǹkì tó ní báǹkì. Ìwọ rèé, Ike Imoukhuede rèé.
Bàbá Olúṣọlá Sàràkí rèé, Wigwe, Ọlọ́run kò fọ̀run kẹ́ níbi tó wà. Gbogbo yín ò lè níyín. Ẹ pèrè yín ní bankers, bunkers níyín, bunch of bullies and bastards. You are not bankers, you are bullying people to poverty and lack. Abject poverty lẹ́gbẹ̀lẹ́ wa lórí. Elumelu, olè ní ẹ́. You are not a banker, you are a bastard, you are a beast of no gender. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Aig-Imoukhuede, olè níwọ náà, another beast nìyí, beast of no gender. Olúṣọlá Sàràkí, ìwọ ti run gbogbo, ó ti run gbogbo Ìlọrin. Olè ọlọ́ṣà, ìwọ ló run Societe Generale tó jẹ́ kí àwọn èèyàn bíi almost 500 kan lose iṣẹ́. Ṣọmọye téèyàn mí ní over 2,000 family ló ń suffer. Ó ti sọ Ìlọrin, ó ti sọ dídàkudà mọ́ pọ̀ pé Fúlàní náà pè màmá ẹ̀ sọ ọmọ àlè kan nìyẹn náà. Sọ ẹ̀yin Fúlàní náà ló máa gbèsè torí ọmọ àlè ló pọ̀ jù nù yín. Ẹ wá dáwọ́pọ̀ ẹlẹ́fẹ̀rún Nàìjíríà ní èní the 13th of August. Mo pe òdìdí ọ̀run lẹ́yìn, ó máa dè yín ni, ó máa dì yín ni, ó máa dà yín rú ni. Mo pe òrùn ní ọ̀sán yìí kí òrùn bẹ̀rẹ̀ sí ní sàn yín àfi tó bá ṣe dáadáa. Mo pe atẹ́gùn ní ọ̀sán ilé yín lórí individually and collectively. Gbogbo yín tẹ́ ń dààmú wá, atẹ́gùn ó máa fẹ́ yín dànù ni, òṣùpá máa pa yín ni. The sun shall not, the sun will smite you by day and the moon by night, and the earth, the earth and the earth will open up and swallow all of you individually and collectively. Tí ẹ bá jẹ́ kí a lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, tẹ fẹ́ dé wa mọ́nú àgò, tẹ fẹ́ sọ wá di adìẹ, gbogbo element of nature ni mo ti fi bá yín jà lẹ́nu. Mo wá gbé yín lọ sí the Supreme Court of Heaven tí Ọlọ́run ti ń ṣèdájọ́ àfẹ́yìnpẹ̀ràn. Ọlọ́run máa dájọ́ fún yín ni. Tí ẹ bá jẹ́ ká lọ, tẹ kọ̀ tẹ́ni kò ní sí Yorùbá Nation, pé wọ́n Nàìjíríà lè fẹ́ kú sí, tí àwọn ọmọ Fúlàní kan sọ fún yín pé àwọn fẹ́ lọ, àwọn Haúsá ń pariwo fún yín pé àwọn ò kí ń ṣe bí Fúlàní o, àwọn ò jọra o, Fúlàní ti pa over 7 million àwọn ẹ lè sọ pé orí Fúlàní, ọ̀rọ̀ Fúlàní lè fẹ́ dúró sí, ẹ máa parun ni. Boko Haram patron Kashim Shettima ó sọ pé infrastructure my foot. Ó ní hell to infrastructure, ó ní regional, to hell with it. Ẹ̀yin bàbá Afẹ́nifẹ́ bíi tẹpẹ́rẹ́ yín, Afẹ́nifẹ́re, Afẹ́nifúkà níyín ni, Afẹ́nifúkú níyín. Ẹgbọ́n nǹkan tí Shettima sọ, ẹlẹ́sìn yìí sísì ipe ẹ fẹ́ gba restructuring, ẹ fẹ́ gba regional, ṣẹ́ni pé máa lè ní wọ́n ti gé yín létí lọ. Bàbá Adébánjọ àti àwọn àtàwọn ẹ̀mẹ̀wá yín, olè lẹ́yìn náà. Àwọn ọmọ yín ṣe senator, àwọn ọmọ yín wà ní House of Rep, sọ yín ò kíá kí àwọn ọmọ mẹ̀kúnnù kan dìde nínú dust tẹ́fẹ́ rí wọn mọ́. Ẹ ti dàgbà o, bọ̀tá alẹ́ yín lè má sùn wọ̀n bá àárọ̀ yín ṣe dá o, alẹ́ yín lè má sùn wọ̀n. Bàbá Adébánjọ, torí pé ìkàlẹ̀ yín náà, bọ́n ṣe ń gbowó fún yín lọ́tún lẹ́ ń gbà lọ́sì. Ẹ ti jẹ́ dodo, ẹ lè sòdodo mọ́, ṣùgbọ́n ẹ lè tàn wá mọ́ o. Àwọn ọmọ tẹ bí tẹ rò pé bí kalẹ̀ tẹ́ ẹ̀ kì í ṣe àwọn tó jáde tẹ́yìn sáyà. We are not imbeciles and we are not morons. Ọmọlúwàbí tẹ fi kọ́ wa òun la bá fẹ́ máa fi wọ̀ bọ̀tẹ́ bá sún wa kò gírí, tá a bá yíjú padà, a máa gé yín jẹ ni, a gé yín jẹ yánnayànna, a máa gé yín jẹ ni. Bàbá Adébánjọ, ẹ sọ fún àwọn ẹmẹ̀wà yín tó kù kẹ foríkorí, kẹ fi ikùn lukùn. Tábàlà ní ṣe Yorùbá Nation, tábà gba Yorùbá Nation, máa wọ yín tì ní àní rí yín lágbára Jésù, torí ìkànnì yẹn fẹ́ jẹ ayé tiwa mọ́ ti yín. Bàbá Adébánjọ, ẹ̀yin ti pé 96, àwọn ọmọ 36, àwọn ọmọ 40 Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, wọ́n wà ní Mediterranean tó ń struggle to survive, tó ń struggle to be able to get to somewhere where their future, their destiny can arise and shine. Ẹ̀yin jẹ́ ayé tiwa mọ́ yín at 96, ẹ sì fẹ́ wà ní forefront, ẹ fẹ́ hand over fáwọn ọmọ 50, ọmọ 45. Ẹ̀yin bàbá 96, ẹ fẹ́ wọ, ẹ fẹ́ di centurion. Tẹ wá kú tán, kẹ fa àwọn ọmọ yín síbẹ̀, ó máa lẹ́tìkẹ́ fún yín. Tí ẹ bá ṣọ́ra ṣe, Ọlọ́run máa na idà sínú ilé gbogbo yín ni.
Ẹ̀ ń pa àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tí wọ́n máa ṣoríire, tó máa gbé orílẹ̀-èdè ga, tó máa make ìlú shine. Ẹ̀ ń jẹ́ kó máa pokùnso, ẹ jẹ́ kó máa lálàṣe. Gbogbo ìmọ̀ àti òye tọ́lọ́run fún ẹ fẹ́ pa bàṣírà mọ́ wọn lára. Ọlọ́run máa kọjú, ó máa kọjú ìbínú sí yín ni. Bàbá Adébánjọ, ẹ pera yín, kẹ́ fi kùn lukùn, kẹ́ fàyà lu àyà, kẹ́ ẹ bẹ̀rẹ̀ ní sọ pé referendum ní kó jáde. Mi ò fẹ́ gbọ́ infrastructure ní burúkú kan, because kò sí nǹkan tó fẹ́ structure. Ìlú tó ti wọ́ láti ìsàlẹ̀ lẹ́fẹ́ structure, foundation ti wọ́. Bíbélì sọ wípé tílẹ̀ bá ti bàjẹ́, kí lọ́lọ́dodo máa ṣe? A máa wó gbogbo ẹ̀ palẹ̀ ni o. If the foundation is destroyed, what can the righteous do? A máa uproot ẹ̀, a máa wó lulẹ̀, a máa destroy ẹ̀, a máa build a new foundation, a foundation of justice, of equity, of righteousness, of holiness, of purity. Tẹ́ bá wá níyẹn kọ́lẹ̀ yín fẹ́ mọ̀dàrú, ète, mọ̀nàfìkì, ìwà ìkà, òun lẹ fẹ́ dáwọ́lé lórí. Ẹ ní bá wa dé ilẹ̀ ìlérí yẹn. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ ní bá wa dé ilẹ̀ ìlérí yẹn, Bàbá Adébánjọ. Kì í ṣe tèpè, àṣẹ Elédùmarè ni, because Ọlọ́run ló sọ pé the habitation of the ungodly, of the wicked, it shall become desolate. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀. The habitation, ibùgbé àwọn ẹni ìkà, àwọn ẹni bí asán ló máa já sí, òfúùtù fẹ́ tẹ̀ ló máa já sí, àyàfi tẹ́ bá ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Okùn tẹ́ fi sí wa lọ́rùn tẹ́lẹ̀, ẹ máa fi hang wa, Ọlọ́run máa dá padà sínú ilé yín ni. Á hang gbogbo yín one by one, àyàfi tẹ́ bá ṣe òtítọ́ àti òdodo. Ẹ ti ṣìnà, ẹ ti kùnà, ẹ padà lọ sórí drawing board, kẹ́ lọ bí Ọlọ́run. Ẹ wọlé tó Ọlọ́run. Bàbá Adébánjọ, àtẹ̀yìn àtàwọn àwọn tó kù yín, àwọn afẹ́nifẹ́ bí àwọn the council of wicked elders, greedy elders, tẹ́fẹ́ jayé àwọn ọmọ yín, tẹ́fẹ́ jẹmọ́ ti yín at 96, at 97, ṣẹfẹ́ di 120 kẹtọ́ mọ̀ pé ti dàgbà ni. Èmi gan mọ̀ pé mo ti dàgbà, mi tẹ̀tí 70. Ìkànnì yín o. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, òun lẹ́ ń gbọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn bàbá Afẹ́nifẹ́re tó láwọn represent wa, kò sẹ́ni tó yàn yín, kò sẹ́ni tó recognize authority yín mọ́ or leadership yín. Ẹ ti fi wọ́ mi, ẹ ti fi wọ́ mi, ẹ ti fi wọ́lẹ̀, ẹ ti ta fún Fúlàní, ẹ ti tẹ́ ẹ̀ẹ́dùn bẹ̀ mọ́, ẹ̀ẹ́dùn bẹ̀ mọ́. The only time tẹ́ sọ̀rọ̀ sókè, ìgbà tó pa ọmọ bàbá Fásọ̀rántì, torí pọ́n pọ̀ ọmọ olówó lẹ́sọ̀ sọ̀rọ̀, but àwọn ọmọ mẹ̀kúnnù tó ń pa ní Ìgbàràpá, tó ń pa lẹ́kìtì, tó ń pa lọ́ǹdó, tó ń wọnú chọ́ọ̀chì, tó ń lọ pa wọ́n, ẹ̀ dá sí. Ọmọ àlè nìyí. Ẹ ti gbé ìrandíran yẹn, ti gbé ta. Wọ́n ń pojúlówó ọmọ, wọ́n ń gbé ọba Yorùbá. Agbára kí wàá lára ní agbára òtútù fẹ̀tẹ̀wò la wá ní. Fúlàní ń wọnú, ó ń wọnú ìgà ọba, kò jáde pẹ̀lẹ́jẹ̀. Ẹ̀yin lẹ tún ń sá fún ṣe pé ó ti bọ́ lọ́wọ́ yín. Tí ẹ bá padà lọ, kẹ́ wọlé lọ bá Ọlọ́run, kẹ́ lọ tọrọ ọ̀dáríjì ẹ̀ṣẹ̀. Ah, gudugudu ajálù yìí lórí o. Òun ni mo sọ fún yín yẹn o. Ẹ wọlé lọ, kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ gidi. Kò sẹ́ṣẹ̀ tó tóbi tí Ọlọ́run tí ò lè dáríjì yín. Ṣùgbọ́n tẹ́ bá wà nínú stubbornness yín, nínú belligerence yín, nínú intransigent yín, tẹ ní tó bá wù yín lẹ fẹ́ ṣe, àtẹ̀yìn àti bàbá Tinubu, tẹjọ́ ń gbéra yín nídìí, tẹ filẹ̀ kẹ̀sí ti ọmọ yín tó ń mìlẹ̀ gbẹ̀pọ̀tù, tó ń jẹ́ kí orí àwọn ọmọ Yorùbá máa mì lọ́rùn wọn, tó ń commit suicide, tó ń ta ọmọ wọn. Ah, ẹ̀ ń wá ìbínú Ọlọ́run, ẹ dẹ̀ máa rí lójú pálí ni o. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, ní ojú pálí, tí ẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, tẹ́ ẹ ṣọ́ ìfẹ́ sí àwọn ọmọ rẹ̀, torí ẹni tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run kò ní fi ẹ̀jẹ̀ ọmọ Ọlọ́run. Ìka ènìyàn ní gbogbo yín. Bàbá Tinubu, ẹ̀ lè láàgbọ́ o, etí yín ò tí ì di o, wọn ò tí ì gé yín létí lọ, ẹ̀ kì í ṣàṣàkẹ́ o. Tí ẹ bá mọ tó ń ṣe tẹ́lẹ̀, ẹ fẹ́ mọ nǹkan tó ń lọ nínú rédíò, nínú tẹlifíṣọ̀n, as a leader, 24/7, nǹkan tó yẹ kẹ́ máa gbọ́ nìyẹn, ariwo tó ń lọ nílùú. Ṣùgbọ́n ẹlẹ́yìn ò fẹ́ gbọ́n tó ń fọ́ yín lórí. Tí ẹ bá ṣọ́ra ṣe, orí yẹn máa fọ́ yín pa ni o. Tí ẹ bá fẹ́ listen sí wa, ẹ pé ṣe wọn mọ yín, ẹ pé Fọláṣadé, àwọn ló wà lójúde, ló ń collect owó lọ́wọ́ gbogbo ìyá ọlọ́jà. Ẹ pè wọ́n pé ẹ béèrè lọ́wọ́ wọn pé kí ni temperature, kí ni tempo, kí ni favour àwọn ọmọ Yorùbá especially. Ẹ jẹ́ kán sọ fún yín o.
Tó ń bá sọ fún yín kẹyà ṣe kàkànṣe ṣàtà ní o, kẹyà múra ní kíákíá, ní mọ́nàmọ́ná, ní kíákíá, wérewére, kẹ do the needful, because ìgbà ò lọ bí òréré o. Tẹ bá lọ́la lẹ fẹ́ ṣe, ó lè jálẹ̀ yìí ni. Ṣẹgbọ́n bàbá Tinubu, tẹ bá lọ́la lẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe, ó lè jálẹ̀ yìí ni. Nítorí Ọlọ́run sọ fún olówó òní níjọ́sí, ó ní ẹ wọ aṣiwèrè, aṣiwèrè lọ́lọ́run pè tó fi lé ayé kó ọrọ̀ jọ tí kò mẹ́ni tó máa jẹ́. Bàbá Tinubu, Ọlọ́run yìí ṣe yín ní aṣiwèrè. A fool ló ń pè láṣiwèrè. Ọlọ́run ní ṣe yín ní fool o. Ẹ̀yà ntẹ́ máa ṣe lẹ́nìí, bàbá Tinubu, ẹ má jẹ́ kó dọ̀la, nítorí pé ẹ̀yin kọ́ lẹ ní ọlá, ẹ̀yin kọ́ lẹ lọ́lá. Elédùmarè, ọba Àjíkẹ́, ọba Àyìnkẹ́, alágbádá ná, ẹlẹ́wù wọ̀nyíwọ̀nyí, àríjà má sá, arógun má ṣọlẹ̀, òun ni à ń pè ní Elédùmarè. Òun ni Ọlọ́run, òun ni agbára wà lọ́wọ́ ẹ̀. Ẹ̀ lágbára kankan, bàbá Tinubu. Báwọn tí àwọn èèyàn ti ẹ̀rù pé lágbára tó ń bẹ̀rù yín, èmi mọ̀ pé ẹ̀ lágbára, torí tẹ bá lágbára, ẹ ti put paid tó gbogbo ohun tí Fúlàní ń ṣe. Ẹ tiẹ̀ ní láti kọ́ lọ bá wọn. Ọ̀rọ̀ lásán lẹ máa sọ. Ọ̀rọ̀ lọ́lọ́run fi dálé ayé. Ẹ sọ̀rọ̀, wọn á gbọ́, wọn á dẹ̀ yí padà, wọn á ṣe nǹkan tẹ́ fẹ́ kàn ṣe. Ọ̀rọ̀ wo lẹ bá Fúlàní sọ láti jọ́ tó ti ń pa wá? Instruction wo lẹ fún wọn? Mandate wo lẹ fún wọn? Commandment wo lẹ fún wọn? Power wo lẹ exude? Authority wo lẹ gbé jáde? Ẹ̀yin gan, àwọn ọmọ Fúlàní, ọmọ 18, 19, wọ́n ń pè yín lólè, wọ́n ń pè yín lólè. Bàbá Tinubu, ibi tẹ́ jayé dé tẹ́lẹ̀, lọ́lá dé tẹ́lẹ̀, níyìdì, àwọn ọmọ Fúlàní ń wọ́ yín turuturu. Àwọn ọmọ Fúlàní tán lè fìdí ìgò kọ̀wé, tá àmọ́ ẹni tó ṣu wọn tó bí wọn, wọ́n fi ojú ọlá yín gbolẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé ojú ọlá ọmọ Yorùbá ló fi ń gbolẹ̀ yẹn tó lórí ìwà tó jẹ́ Yorùbá. Ṣé àwọn lè ṣe bẹ́ẹ̀ ń gbà Buhari? Ṣẹ̀rí kan jáde kan máa ṣépè fún Buhari, wọ́n ń fi èpè ránṣẹ́ sí ní odindi lójú dọ́sìn. Ẹ rọrí o, bàbá Tinubu, kó má jẹ́ pé àti sun yín, ìbànújẹ́ lè máa fi lọ síbẹ̀. Ẹ rọrí kí Ọlọ́run kó lè dáríjì yín. Ẹ̀ṣẹ̀ òun ló máa ń mú ìparun wá. Bàbá Tinubu, ẹ ti ṣẹ̀, ẹ ti ṣe orí àwọn ọmọ aláìlénìyàn tẹ kàkún pé wọn ò jẹ́ nǹkan kan. Wọ́n dẹ̀ jẹ́ mẹ́wàá níwájú Ọlọ́run, wọ́n jẹ́ mẹ́wàá ní iwájú Ọlọ́run. Torí náà òun ni mò ń sọ yẹn o. Mi ò hate yín, bàbá Tinubu, but láti kékeré mi, mi ì lè rí òótọ́ kí n má sọ, kí n sọ síbẹ̀. Kò mí ní pé kí n sọ síbẹ̀ kí n kú síbẹ̀. Mi ì lè rí òótọ́ kí n panu dé, bàbá Tinubu. Mi ì lè rí òtítọ́ jẹ́ n wí tèmi ni àlejò kíjọ màá sọ kí mo lè bá Ọlọ́run pàdé. Àdúrà mi nìyẹn pé tí n bá ṣe òtítọ́ pẹ̀lú àti òdodo, níjọ́ tí ọjọ́ náà bá dé, I will not be afraid, I will not be dismayed, I will enter into the rest of my God. Àdúrà tèmi nìyẹn. Mi ní láti ní billions, bàbá Tinubu, mi ní láti ní millions. Ohun tí máa jẹ jọdọ́ alẹ́, Olúwa á pèsè, ó dẹ̀ ń pèsè. Olùbùkún lọ́lọ́run. Ṣùgbọ́n tẹ bá wa gbogbo ilé ayé máyà, bàbá Tinubu, ẹ máa dálẹ̀ náà ni. Tẹ bá dẹ̀ rò pé bẹ́ẹ̀ ṣe ń wa ilé ayé máyà yẹn, àwọn ọmọ yín lè ń ṣe fún ẹ, lọ think again. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sí King Saul. Mo fi ń ṣe àpèjúwe fún yín, mo fi ń pàrokò fún yín. Gbogbo ọmọ King Saul, mo ti ní kẹ́ lọ bìyàwó yín bọ̀ tí mo mọ̀ pé kò ní sòótọ́ fún yín. Gbogbo ọmọ King Saul Ọlọ́run parẹ́, gbogbo iyì ẹ̀ ló wọ́ mi. Àgbúrò King Saul àtàwọn ọmọ ẹ̀ mọ́ ní ìran Israel. Tẹ bá fẹ́ kí ẹ máa gbúrò yín àtàwọn ọmọ yín, ẹ ṣe dáadáa o, bàbá Tinubu, torí tọ́lọ́run bá wipe yín away, kò sẹ́ni tó máa gbúrò yín mọ́ láyéláyé. Posterity ò ní rántí yín mọ́. Ṣe pé àdárúkọ Akíntọ́lá mọ́sìn, ṣe tún gbórúkọ Akínjídé, àwọn lọ́ọ̀yà Akínjídé Akínlóye tán gbè sẹ́yìn Ṣàgàrí against Awólọ́wọ̀, kò sẹ́ni tó gbọ́n ìrandíran wọn àtúnigbọmọ́. Ẹ ṣe dáadáa o, bàbá Tinubu. Olúwa, mo jíṣẹ́ tó rán mi o. Mo sọ fún bàbá Tinubu o, káwọn ọmọ ogun ọ̀run kan ṣe witness mi lè níyì. I said my piece according to your instruction. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá tèmi nínú ẹ̀jẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo referendum, referendum. Ilé tó yá, ilé tó lọ, àti ṣẹrú Fúlàní tó, ìyà ti jẹ wá tó. Amalgamation of 1914 has already expired 10 years ago this January, January 14 or something like that, year 2014 ló ti expire. Gbogbo àwọn lọ́ọ̀yà Nàìjíríà àti bàbá Fẹ́mi Fálànà, you are a constitutional lawyer, ìwọ náà dìde kó bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ yẹ pariwo ẹnu káàkiri. Adigbó ń bá gbogbo wọn wí.
Gbé constitution jáde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní kọ́ o. Wíwà àti Fẹ́mi Gbàjàbíàmílà lè máa forí korí, lè máa forí kulù. Lọ́ọ̀yà sí níyín, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé jáde o. Tí ẹ bá fẹ́ kí pàṣán Ọlọ́run, ìyàwó tiẹ̀ náà lọ́ọ̀yà ni o. Ẹ forí korí, ẹ̀yin lè pera yín ní SAN, kẹyà sán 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 kórí yín tó sán. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kórí yín tó sán. Ṣé gbọ́ mi? Ẹ dìde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ má jẹ́ kí Fúlàní kó fi ojú ọlọ́ yín kó fi gbolẹ̀, kó wá tẹ̀yìn mọ́lẹ̀. Ẹ dìde. Tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá gidi, ọmọ aládé, ọmọ lọ́rọ̀, ẹ dìde. Ọ̀nà ẹni làákàyè wọn lé alọ́gbọ́n lórí, alọ́gbọ́n lórí làwọn ọmọ Fúlàní ń fi owó òdì gbá wa létí. Ẹ dìde o, ẹ̀yin lè pera yín lórí o. Ẹ yá dìde. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, màá tún máa rí yín bá o. Ẹ ní ṣubú dànù. Àwọn èdìdí ọ̀run á dè yín lámùrè. Ẹ̀jẹ̀ Jésù mo fi dè yín. Ẹ ní ṣubú dànù, ẹ ní nàgà kẹ́ tó mu. Olúwa á dúró tì yín. Olúwa là ń pè ní ọlọ́wọ́ gbọgbọrọ. Ó máa yọ wá kó nú ọ̀fìn. Torí kí ni? Ọlọ́run àríjà má sa ni, àrògùn má ṣọlẹ̀. Á gbà wá lọ́wọ́ àwọn ajẹgúdújẹrá, àwọn ajẹnikẹ́ni má yò, àwọn amúnilọ́wọ́ dání, àwọn ọ̀ka ènìyàn. Olúwa gbà wá lọ́wọ́. Amadélẹ̀ lérí o. Yorùbá nation, no relenting, no quitting, no going back and no surrender. Ah, ní surrender. A máa gba ilẹ̀ yẹn, àdàmàdélẹ̀ lérí. Ó ti rí bẹ́ẹ̀, kò tún yí padà. Mo fi ẹ̀gẹ́ Jésù mo fi dé. Bó ṣe máa rí nìyẹn, àyín ara mi. Ẹ ṣé o. Èmi náà tún ní tiyín o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá kan náà ní gbogbo wa. Ẹ bá wá láti Oǹdó, Èkìtì, Ọ̀ṣun, Ìjẹ̀bú, ọmọ Èkó ni mí. Yorùbá ni wá, èdè kan náà là ń sọ. We are a nation. A kì í ṣe tribe, nation ni wá. Torí náà, a máa dé ilẹ̀ lérí wa. Bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe kúrò ní tán kúrò lóko ẹrú ní Egypt, àwa náà máa kúrò ní abẹ́ Fúlàní agbénipa. A máa establish Yorùbá nation wa. So no going back. So be hopeful, be encouraged. À ń lọ. Èmi ti yín tòótọ́ o, Dr. Ọmọ́wùnmí Lawal. Mo tún ké, mo ní kí n ké sí yín ni. Can have a blessed day in the name of Jesus. Amen. Ẹ ṣé o, ó dàbọ̀.
Ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà sí orí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Ah, màmá mi Dr. Ọmọ́wùnmí Lawal, ah, mi ò mọ bí mo ṣe fẹ́ ṣe àdúrà fún màmá tí wọ́n bá wa sọ̀rọ̀ yìí. Ẹ wo bí màmá ṣe go deep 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 deeper. Ẹ wo bí màmá ṣe fọ́gbà yangan. Ẹ wo bí wọ́n ṣe sọ ojú abẹ ní kó. Ẹ wo bí màmá Dr. Mọ́wùnmí Lawal, àgbàlagbà láì ṣe ọ̀dọ́, egungun yẹn dẹ̀ wà síbẹ̀, màmá yìí dẹ̀ ń lò ó. Ẹ̀yin ọ̀dọ́, kílẹ̀ ń wò? Ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ̀yin dà tẹ́lẹ̀ sọ̀rọ̀ sókè? Ẹ wo bí màmá yìí ṣe mú lẹ́sẹsẹ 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 lẹ́sẹsẹ. Wọn ò fi ẹyọ kan pé méjì débi tó máa fi pé mẹ́ta. Ẹ wo bí màmá Dr. Mọ́wùnmí Lawal, ẹ wo bí màmá ṣe go deep deep deeper. Màmá, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Ẹ bá mi hashtag wọn, ẹ bá mi share fídíò yìí fún wọn. Wọ́n ní yinyinyinyini kẹ́ni ṣèmí. Iṣẹ́ ribiribi tí bàbá Akíntóyè fi arúgbó ara ṣe, òun ló dùn mọ́ wa nínú, ló jẹ́ kó rí èmi báyìí wú. Mi sọ tàwọn ẹlòmíì o. Tí mo fi wò pé nígbà tí bàbá 90 tí wọ́n bá lè máa ṣe gudugudu méje yàyà mẹ́fà, kí lèmi ọmọ 30 ń wò? Kí lèmi ọmọ 20 ń wò? Kí ló kọlù mí tèmi náà ní lè já fitafita? Kí ló kọlù mí tèmi ò ní lè ṣe gudugudu méje yàyà mẹ́fà, kémi gan tún ṣe jù wọ́n lọ? Náà ẹ tún wá wo iṣẹ́ tí màmá yìí ṣe. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá, tẹ bá ń wò mí, either ẹ wò mí for the first time, fídíò màmá yìí kò ń dá lórí ìkànnì mi. Ẹ̀yin tẹ bá ti máa wá wò mí dáadáa, ẹ rí pé mi ò lè má gbé fídíò màmá yìí wá. Àwọn nìkan kọ́ ni sọ̀rọ̀sọ̀rọ̀ àgbàlagbà, ṣùgbọ́n tí wọ́n máa mú yes, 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 tí wọ́n máa ń ní information tó confirm lọ́wọ́. Ẹ mọ̀ pé mi ò like propaganda. Wọ́n dẹ̀ máa tú iṣu dé ìsàlẹ̀ kòkò. Ìyá ò ní ṣe báyìí báyìí. Ìyá ò rò pé at age of 70, màmí ti súnmọ́ 70, bóyá wọ́n tẹ̀ ti ju 70 lọ, mi fi bẹ́ẹ̀ rántí mọ́. Màmá wò pé mélòó ló kù táwọn fẹ́ lò. Màmá tátọ́.
Ẹ wo bí màmá ṣe ń sọ òtítọ́. Màmá ò jẹ dòdò kọ́ má lè sòdodo. Ẹ wo bó ṣe ń sojú abẹ níkò, ẹ wo bó ṣe mú gbogbo ẹ̀ lẹ́sẹsẹ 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 tí wọ́n dẹ̀ ń débẹ̀ débẹ̀. Ìyá, gbogbo ọmọ tó ti ara yín jáde, ẹ̀ ní fojú sunkún wọn, ẹ̀ ní tọ́nà wo sàárè ọmọ, ẹ̀ ní gbọ́ ikú lórí àwọn ọmọ ọmọ, ẹ̀ ní bíbí, ẹ̀ ní rí wàhálà. Gbogbo ẹ̀yin bàbá, màmá tí ẹ̀ ń jà fitafita, àtẹ̀yin tó jẹ́ pé owó iṣẹ́ òógùn yín lẹ̀ ń rán níṣẹ́, ẹ̀yin ò ní àǹfààní àti gbójú síta bíi ti màmá mi Dr. Mọ́wùnmí Lawal. Gbogbo yín pátápátá, ẹ̀ ní fojú sunkún ọmọ, ẹ̀ ní fojú sunkún ọmọ ọmọ, àbúrò ní kọgùn sílé yín. Àwa ọ̀dọ́, back to us. What are we waiting for? Kí làwọn ọ̀dọ́ gbé dání? Ṣé ṣìnà la gbé dání ní, àbólè, àbíjà, àbí rìkíṣí, àbọ́tẹ̀, àbí ìlara? Ṣé ohun tá a gbé dání nìyẹn? Nígbà tí àwọn arúgbó tí wọ́n ń fi ewu orí tí wọ́n fi ń jà pé ká bọ́ lóko ẹrú, táwa gbé ìlara, ta gbé ọ̀tẹ̀, ta gbójú kòkòrò, ta gbólẹ̀ àti ṣìnà ta gbé dání, ẹ̀rọ ayé wa lóde báyìí. Ẹ̀yin mọ̀ pé kò sí tí bá ti fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀, èmi náà máa sọra mi sí kó má dàbí pé ìwọ ń kọ́ ẹ kí n kóra mi mọ́. Onínúkùn ló mọ̀ọ́kà, Ọlọ́run rí ló rọ́kọ̀ mi. Ẹ wojú lẹ wẹnu ọkọ́, ẹ jẹ́ ká jí. No going back lọ̀rọ̀ tó wà lẹ̀. Ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Tí ẹ bá mọ itú táwọn ọmọ Fúlàní ìfẹ́ pa ni, ẹ̀yin èèyàn, nígbà tí information kan dọ́wọ́ mi, mo dẹ́ ń pé kò jẹ́jẹ́ bẹ̀, kò jẹ́jẹ́ bẹ̀, kò jẹ́jẹ́ bẹ̀, kò jẹ́jẹ́ bẹ̀, kò jẹ́jẹ́ bẹ̀. Tábàdẹ̀ bọ́ta, tábà sọ́ọ̀sì, wọ́n á tún máa ní ẹ̀ ọ́ tuntun ti dé, propaganda ni, kinní kan ni. Ha, Ọlọ́run o, mò ń gbọ̀n ni. Ẹ gbọ́, àní mò ń gbọ̀n ni. Yóò bẹ́ẹ̀ jí, ẹ má sùn. Gbogbo gbàlà ń kọrin síra wa létí, gbogbo gbàlà ń kọ poem Yorùbá ẹ jí, ẹ má sùn, Yorùbá ẹ má sùn. Gbogbo gbàlà ń kọ poem yìí. Ẹ wẹnu lẹ wẹnu ọkọ, nǹkan ti bàjẹ́. Ṣe bẹ́ẹ̀ tó ti rí logic tó tún gbédé? Ẹ tí rí, ẹ ti gbọ́ itọ́ ta àpẹẹrẹ ata ń sìn, àpẹẹrẹ ata tó tà ní 170,000, wọ́n ti bá yín sọ di 38,000. Ah, ẹlẹ́dàá mi ò má jẹ́ kábàámọ̀ pé ó dá mi sílẹ̀ yìí, ilẹ̀ Yorùbá, ilẹ̀ Áfíríkà, ilẹ̀ Nàìjíríà. Ẹ tún wo game burúkú tí wọ́n tún fẹ́ fi gbá fún wa. Àbẹ́ mọ̀ pé game lọ́ fẹ́ fi kíní ìgbá fún wa. Wọ́n ti mọ̀ pé ẹ fẹ́ bọ́, wọn ò dẹ̀ fẹ́ kẹ́ bọ́. Wọ́n mọ̀ pé ẹ fẹ́ lọ, wọn ò dẹ̀ fẹ́ kẹ́ lọ. Ah, ó dùn mí, àwọn tí wọ́n jáde lọ ṣe protest. Ah, wọ́n fò pẹ̀rẹ̀ láàrin how many hours? Apẹ̀rẹ̀ tomato 170,000, apẹ̀rẹ̀ rodo 170,000, ó di 38,000. Ẹ jọ, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbìn ní láàrin 3 days bí 4 days? Kí ló dé tó fi dà bẹ́ẹ̀ tẹ́lẹ̀? Ìjà ìjókòó kágo àròjinlẹ̀ wípé kí ló dé tí àpẹẹrẹ tòmátòsì, àpẹẹrẹ rodo tó fi di 30, tó fi di 170,000? Báwo ló ṣe wá ṣe tí wọn ò rí ṣe láti bí oṣù mélòó ta ti rà bẹ́ẹ̀? Ah, Yorùbá, Yorùbá wá, ẹ jí, ẹ má sùn. Gbogbo wọn Nàìjíríà, ẹ jí. Àwọn people yóò ready àti tú okùn lọ́rùn yín. Wọn ò ready àti jẹ́ kẹ́ gbádùn ayé, because tí wọ́n bá ready ni, wọn ò nílò logic burúkú. Oúnjẹ tẹ̀ ń complain yẹn, ṣe rí pé wọ́n ti ń dá owó oúnjẹ yẹn wálẹ̀ díẹ̀díẹ̀ fún yín? Apẹ̀rẹ̀ tòmátò 170,000, ó di 38,000 between how many hours? Kò pé week. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé ni? Ṣé àárín ọ̀sẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ protest, igọ́ tí wọ́n bẹ̀rẹ̀ protest ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ gbin àwọn ata yẹn ní price ẹ̀ fi wálẹ̀? Báwo ló ṣe ṣe? Kí ló jẹ́ kó high tẹ́lẹ̀, ah, tó fi wá dun tó wálẹ̀? Rice náà sì, wọ́n ti ń bá yín yọ bí 10,000 kúrò lórí ẹ̀. Ẹja náà sì, tó máa fi di bóyá next week, ó dẹ̀ lè jẹ́ week, ẹja tẹ́tí rà ní 5,000, wọ́n á sọ padà wá sí three five. Ẹ̀yin tẹ́ bá follow mi dáadáa, rí pé mo ti sọ̀rọ̀ fún yín. Game tí wọ́n play nígbà Buhari, ah, Ọlọ́run, mo dúpẹ́ ìpè tó pè mí. This same stupid game, they play it for us during Buhari regime. Gbogbo jẹ́ wọ́n Nígbà tó rí pé àwọn èèyàn ti ń yarí pé ó dà ipá àsìkò ti tó tó ní kálukú máa lọ́lọ́ ẹ̀, wọ́n ọ̀rá bá yín yọ tọ́rọ́ kọ́bọ̀ kúrò lórí ẹ̀. Mo ti sọ, ẹ lọ wo àwọn program mi, ó wà lórí YouTube. Wọ́n bá yín yọ owó kúrò lórí ẹ̀. Àwọn èèyàn ní Olúwa ṣé o, nǹkan tó wọ́n ti dọ̀pọ̀. Everybody wò, ẹ sọ̀rọ̀ mọ́. Nígbà tó dórí ti Tinubu, Tinubu yarí àtàwọn ìsọ̀ngbé ẹ̀, wọn ò fẹ́ yọ. Wọ́n rí pé ó fẹ́ yíwọ́, wọ́n sáré já bàbá Tinubu sí àtàwọn tó kù pé wá, tó bá ti fẹ́ kọ́rọ̀ tó wà nílẹ̀ kó yíwọ́ tán, bá ṣe é ṣe nì. Tá bá ti gbé lọ, tó bá ti sunkún lọ, àwọn abá wọn já díẹ̀. Àníjọ́ padà síbi tó wà tẹ́lẹ̀ o, àá já díẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní pariwo, "Olúwa ṣé o, nǹkan ti ń wálẹ̀ o, lágbára Ọlọ́run, tó bá máa fi di bí oṣù 3 sísìn, ó máa tún wálẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a máa jọpọ̀ jù bẹ́ẹ̀ lọ, a máa jẹ́ kinní kan jù bẹ́ẹ̀ lọ." Wọn ò ní jọpọ̀ o. Bó ṣe wà ló ṣe wà. Ẹ jẹ́ bá mi ṣe fídíò yẹn, ní gbọ́mọgbìn, ẹ ní sunkún lórí àwọn ọmọ yín bí oníṣẹ̀lẹ̀ sí yín. Bó ṣe máa wà ló ṣe máa wà o, kò ní wálẹ̀ mọ́ o. Ibi tó ti já sí yẹn ni. Òun ló dífá fún Buhari. Petrol ₦65 per litre, ó fò pẹ́, ó sọ di 200 per litre. Nígbà tí gbogbo wa kéyín sókè bí ẹran sísun, ó bá wa dá padà wá sí 160. Yes or no? 160 yẹn la wà o, kò padà sí ₦100 per litre débi tó máa padà sí ₦65 per litre. Nígbà tó dẹ̀ di 180, àwọn èèyàn ní àwọn ọlọ́wọ́ ṣé o, petrol ti ń wálẹ̀ o. Ó yá, wọ́n sọ di 140 per litre. Ah, ọlọ́wọ́ ṣé wo, kò sí jàmọ́, kò sógun mọ́, kò sí wàhálà mọ́. Bá a ṣe wà ń bẹ̀ nìyẹn o, tá a jẹ́ bẹ́ẹ̀ títí tí Buhari fi débẹ̀, tí Tinubu fi débẹ̀. Now Tinubu ti take over báyìí sìn. Ẹ̀yin yẹ́yìn bàbá, ẹ̀yin olóyè onílàkàyè ni mo bá sọ̀rọ̀. Tinubu ti ṣe wẹ́tí, ó ti take over. Tí take over tí Tinubu wá take over yìí, kí ló máa jẹ́ outcome ẹ̀? Àwọn náà rí wípé ó ń lọ sókè. Bàbá yarí tiẹ̀, ó lòun ò ní yọ, òun ò ní yọ pẹ̀lú àwọn ìsọ̀ǹgbẹ. Ìgbà tó rí ogun protest wípé ó ń bọ̀, ọ̀rọ̀ abáyé já wá díẹ̀. Ibi tó já sí yẹn ló máa wá wà. Apẹ̀rẹ̀ tòmátò tẹ́ ẹ̀ rà ní 10,000, tẹ́ ẹ̀ rà ní 7,000, apẹ̀rẹ̀ rodo tẹ́ ẹ̀ rà ní 6,000, tẹ́ ẹ̀ rà ní 5,000, wọ́n ti bá yín sọ di 38,000. Kẹ́ láwọ́ yín, kẹ́ fomi lò, kẹ́ máa jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì sí, ẹ lọ báwọn èèyàn ṣe ń jubilate láwọn ọ̀dẹ̀. I'm not sorry to say this. Ẹ lọ wo bí wọ́n ṣe ń jubilate. Ata ti wálẹ̀, wọ́n wá post ẹ̀ gbàgbós kákàkiri. Wọ́n ti get wọn níbi yẹn, wọ́n á tún get yín níbi tẹja, wọ́n á get yín níbi ti rice. Tó bá yí pé ti rice yẹn ẹ fẹ́ take it easy pẹ̀lú yẹn, wọ́n lè bá yín sọ wá sí 40,000. Tó bá ti wá yí pé gbé tire gbé, gbé tire gbé, everything ti wálẹ̀, wọ́n bá yín dá padà sí 60,000. 60 yẹn ló máa wà for life. Yóò bẹ́ẹ̀ jí bó ṣe ń fi ọpọlọ wa tó ń tìka bọ̀ wá lọ́pọlọ, tó fi ń play game, tó fi ń ṣeré. Jẹ́ káwa gan tìka bọ̀ ọpọlọ yálàjà wọn, ká tìka bọ̀ kó yọ níhòmú, káwa gan fàyè wọn play game. Ẹ má dọ̀ọ̀lẹ́, ẹ má gọra yín. Game lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, game ni. Ohun tó mú wọn tí wọn ò lè cancel amalgamation tó ti expire ní 110 years ló ti lò, tí wọn ò lè cancel ẹ̀. Ẹ̀yin náà má gbà fún wọn. Ẹ stand on your words. Ẹ dúró sórí ọ̀rọ̀ yín pé nǹkan tẹ̀fẹ́ tẹ̀fẹ́ nì, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Ìrẹ́jọ sínú fọ́tò, gbà fún múrí ni gbà fún gbàdà, kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, kó wà bẹ́ẹ̀. Kẹwí fàlejò wọn kó lọ kẹtí ṣaṣara bá gbó ń mú lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Màámi mi ní wáyé tí mo dúpẹ́ lọ́wọ́ yín, agara òní dá ayé àìsàn òní ṣe yín. Ọ̀rọ̀ á túbọ̀ bá mi kún yín fún àkọ̀tun agbára. Omi ara, iṣan ara, ẹ̀jẹ̀ ara yín á túbọ̀ gbàgbára àkọ̀tun. Màmá mi Dr. Mawunmi Lawal, ẹ̀ ní fàìsàn lògbà, àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, ẹ̀ ní fàìsàn lògbà, àbúrò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell, kẹ́dẹ̀ fún wa ní top up sórí program yìí. Program yìí ó deserve award, ó mú yes, yes, yes. Kí arúgbó kọ́ máa pariwo báyìí, kí ló wá ṣàwà 30, 40, 20, 50 tá a lè sọ̀rọ̀ sókè? Kí ló ṣe wá tá a lè sọ̀rọ̀ sókè? So mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi top up sórí program, ẹ bá mi like ẹ.
Ìka tó ṣọwọ́ báyẹn, bá mi click lé lẹ́ẹ̀kan náà ní kẹ́ bá wa like program yìí. Tó bá yọ super sticker, bá wa fi sí kẹ́ support ministry mi. Ojú òní tìyín, mi ò ní wá gbogbo yín tí láṣẹ Èdùmàrè. Á tún fi ayọ̀ àti ìdùnnú àtún máa fi ra. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra body cream tó wà pa, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ wípé product jẹ̀díjẹ̀dí máa ń pa wàhálà gbàsgbò sílẹ̀ bá fẹ́, ẹ̀yin náà gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Bar. Gbogbo ẹ̀yin tó bá jẹ́ pàṣọ lẹ bá fẹ́ rà, ẹ pè mí lórí WhatsApp number kí n fún yín ní number. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ support ministry mi, ẹ jọ̀ọ́, I'm available at your own convenience time. So anytime tẹ́ bá rí pé yes, let me just support this lady, ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number mi. Ojú òní tìyẹn ní wọ́wọ́ tì. Á tún máa fi ayọ̀ àti ìdùnnú, á tún máa fi pàdé. Ire o.